Ẹ káàárọ̀ ẹ̀yin olólùfẹ́ mi, mo kí gbogbo wa o, ẹ káàsán, ẹ káalẹ́. Orí ètò ẹgbà yíyẹ̀wò, ẹ bá wa dá sí i, òun náà láwa o. Fídíò tí mo fẹ́ mú wá fún yín láàárọ̀ yìí, ó ṣeé ṣe kó bí yín nú, ṣùgbọ́n ohun tí mo kàn fẹ́ kẹ́ ẹ bá mi ṣe, ẹ bá mi ṣíà fídíò yìí kó fi dí ọ̀dọ̀ ẹni tọ́rọ̀ yìí kàn. Mufti Ìwó ni o. Ṣe wá rí fídíò eléyìí tí Mufti Ìwó ṣe ní alẹ́ àná yìí, ẹ̀yin olólùfẹ́ mi, ó ní agbára. Kódà mò ń wò ó, ara mi ò gbé. Mò ń wò ó, ara mi ò gbé, nítorí pé ó fi ọba Ọọ̀ni of Ifẹ̀, ó fi ṣe yẹ̀yẹ́, ó fi ọba Ọọ̀ni of Ifẹ̀, ó tà á lábùkù, ó tún pàtàn lé lórí. Ẹ̀yin èèyàn mi, tó bá jẹ́ pé ayé àtijọ́ ní gbogbo nǹkan tẹ́ fẹ́ gbọ́ nínú fídíò yìí ló ṣẹlẹ̀, ọba Ọọ̀ni of Ifẹ̀ máa pàṣẹ pé kó lọ bá òun gbórí ẹ̀ wá ni, nítorí pé ọ̀rọ̀ tó sọ yìí ó kọjá bẹ́ẹ̀, ó kọjá bìkíáfù, ó kọjá wẹ́rẹ́wẹ́rẹ́. Kékeré láti gbọ́ lélẹ̀ tó sọ tẹ́lẹ̀. Ṣẹwárí lè tó sọ sí ọba Ọọ̀ni of Ifẹ̀ yìí? Ẹ̀yin èèyàn mi, tẹ́yìn náà bá wò ó, mo mọ̀ pé ara yín ò ní fẹ́ gbà á. Mo tún bẹ̀ yín lẹ́ẹ̀kan sí i, ẹ jẹ́ kí fídíò yìí ó dọ̀dọ̀ bàbá wa Ọ̀jájá, ọba Ògúnwùsì, ẹjọ́ dọ̀dọ̀ ẹ̀. Gbogbo ọmọ Ilé Ifẹ̀ tẹ́ ẹ bá mọ̀ tó wà lórí fóònù yín, tó wà lórí kọ́ńtàtì yín, ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣíà ètò yìí sí, torí ó ṣeé ṣe kí ọba Ọọ̀ni of Ifẹ̀ má rí fídíò yìí, torí àwọn nǹkan kan wà tó yẹ pé ó yẹ ká tètè máa react lé lórí, nítorí pé ohun tí àwọn ará bí ń ṣe yìí, tó bá tún pẹ́, tó bá tún yá, àwọn ọmọ wọn náà máa tún dìde pé bí bàbá wọn ṣe ṣeré. Ó sọ̀rọ̀ sí ọba Ọọ̀ni of Ifẹ̀, kí ni wọ́n ṣe sí? Wọn ò rí nǹkan kan ṣe fún bàbá wọn. So àwọn náà á tún bẹ̀rẹ̀ tiwọn, wọ́n á tún bẹ̀rẹ̀ ní pẹrẹwu. So fún díẹ̀ yìí, tá a bá tètè, táwa náà bá react, tá a bá ń kọ́ńkà wọn, àwọn ọmọ wọn náà máa sọ pé ah, nígbà tí bàbá wọn ṣe báyìí, nǹkan báyìí ni ọmọ Yorùbá ṣe, nǹkan báyìí lọ́ba ṣe. Òun ni mo ṣe ń bẹ̀ yín pé kẹ́ bá mi ṣíà ètò gbogbo ọmọ Ilé Ifẹ̀, tá a fi lè dọ́dọ̀ bàbá wa ọba Ọ̀jájá, tí bàbá wa fi wò pé ṣe eléyìí tọ̀nà ṣá, kí èèyàn kọ́ dẹ̀ jòkó kó máa rí ọba fín, torí nílẹ̀ Yorùbá wọn ní arọ́ba fín lọ́ba ń pa. Ṣùgbọ́n àwọn eléyìí tí Mufti Ìwó sọnù fídíò yìí, ó tẹ̀ ti ju pé ó rí ọba fín, ó kan ọba lábùkù ni ní ilẹ̀ Yorùbá, ní ọba aládé Ọọ̀ni of Ifẹ̀, níbi tí ojúmọ́ ti mọ́ wáyé ayé, ọba tí gbogbo Yorùbá mọ̀ pé ọba ilẹ̀ Yorùbá rèé. Ẹ̀yin èèyàn mi, ẹ farabalẹ̀, ẹ bá mi wò ó bí Mufti Ìwó ṣe kan ọba Ọọ̀ni of Ifẹ̀, bó ṣe kàn lábùkù. Fídíò eléyìí ó ṣẹ̀ṣẹ̀ lóru ànámọ́jú èní ni, ò kì í ṣe ti tẹ́lẹ̀ o. Ẹ̀yin náà mọ̀ pé mi lè mú fídíò tó ti pẹ́ wá fún yín, ẹ mọ̀ mí dáadáa o, torí pé tá a bá sọ pé à ń jà fún, torí mo rí èèyàn kan ara Yorùbá Nation, tá a bá ń jà fún Yorùbá Nation, ara nǹkan tá à ń jà fún náà rèé, káwọn àjòjì dúró kọ́ máa kọ àwọn bàbá wa lábùkù, kọ́ máa sọ̀rọ̀ sáwọn bàbá wa. Kì í ṣe ẹni tó wà ń bẹ̀ gangan gan, orí àpèrè yẹn ni òun làwa ń jà fún. Kì í ṣe ẹni tó wà ń bẹ̀, tó tá bá sọ pé ẹni tó wà ń bẹ̀, wọ́n lè sọ pé ṣé ṣe Yorùbá Nation ni? No, ṣùgbọ́n orí àpèrè yẹn ó kàn wá. So fún díẹ̀ yìí, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin náà tẹ́ bá mọ̀ pé ẹ̀ ó kun ẹ̀yin náà, ẹ bá mi share ètò yìí. Àwọn guys ọmọ Usman Dan Fodio yìí, a gbọ́dọ̀ so wọ́n lọ́wọ́ kọ́. Àwọn ọmọ Usman Dan Fodio yìí, a gbọ́dọ̀ make sure wípé àkọ́ǹkà wọn ní ilẹ̀ Yorùbá, torí pé wọ́n ti dàgbà, wọ́n ti pamọ́. Ohun tí olórí burúkú yìí sọ nínú fídíò yìí, àwọn ọmọ ẹ̀ tó bá tún yá, wọn á tún gbé dìde. Ẹ̀yin èèyàn mi, ẹ farabalẹ̀, ẹ bá mi wò ó bí Mufti Ìwó, olórí burúkú ọmọ àlè yìí, bó ṣe kan ọba Ọọ̀ni of Ifẹ̀ lábùkù. Ẹ gbà.
Ọọ̀ni ò kìí ṣe olórí wa nílẹ̀ Yorùbá. Ọọ̀ni ò ṣe lórí wa. Ẹ̀yìn bàbá lọ́yọ̀ọ́ yìí, olórí wa ni nínú Islam, Olúwo. Rasulillah ala alihi wa sahbihi wa sallam. A fẹ́ pera wa ṣàkíyèsí, especially ẹ̀yin mùsùlùmí, lórí ọ̀rọ̀ Ọọ̀ni Ilé Ifẹ̀, lórí ọ̀rọ̀ Yorùbá, lórí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe. Ẹ̀yin ọmọ ìyá tá a jọ jẹ́ mùsùlùmí, Ẹ̀yin ni ọ̀rọ̀ yìí kàn jù tí mo sì fẹ́ kẹ́ ẹ ṣọ́ra. Bó ṣe wulẹ̀ kó rí lónìí, nǹkan bíi tó lé ní 50 million Yorùbá lónìí, àwa mùsùlùmí la pọ̀ jù. Tá bá ń pàtàn pé ẹbọ nípìlẹ̀, ẹ̀mẹ́yẹ nǹkan tó jẹ́ pìlẹ̀ tí ò sí mọ́, tí ò rẹ̀ sẹ́ni tó fẹ́ padà síbẹ̀ mọ́. Tá bá ń pàtàn yìí pé ìpìlẹ̀ Yorùbá ẹbọ ni, ìṣẹ̀ṣe, àìmọye àìmọye ní nǹkan tó jẹ́ pìlẹ̀ Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ń kálukú wa ti sá fún nígbà tó jú là, nígbà tó òye dé, nígbà tí ìtọ́sọ́nà dé, tí kò dẹ̀ sẹ́ni tó tó bẹ́ẹ̀ láti padà síbẹ̀ mọ́. Lápèjúwe nísìn, kẹ́nìkan wá sọ pé òun tó padà sí bí à ń wàlà, á máa wàlà, kò sí. So kìí ṣe fáàrí òun náà ni kéèyàn sọ wípé ìpìlẹ̀ ní ẹjá padà sí, kìí ṣe fáàrí o. Tó bá dáa nípìlẹ̀, àníyé máa fi ṣàǹfààní. Àmọ́ tó bá jẹ́ pé ìpalára ni, ìṣìnà ni, òkùnkùn ni nípìlẹ̀, kò sẹ́nì kankan tó ṣe tán àti padà síbẹ̀ láìláì. Tó nípa bẹ́ẹ̀, ìtọ́sọ́nà Ọlọ́run òun náà ni Islam. Ẹ̀yin mùsùlùmí, ìtọ́sọ́nà Ọlọ́run lọ́lọ́run ó mọ̀ọ́mọ̀ tọ́ yín sọ́nà lẹ́fi jẹ́ mùsùlùmí. Ìtọ́sọ́nà yìí sì rèé, ó ju ìtàn lọ. Ìmọ̀nà Ọlọ́run yìí ó ju ìtàn lọ. Tí ó bá jẹ́ wípé tó ń ṣe inú Islam ọba yí ọ lẹ́nìkan á máa pàtàn fún ọ lọ́ba ní àṣé Islam wá rí báyìí. Islam tó bá yí ọ, tí ó bá yí ọ, lọ béèrè níwọ̀ ọmọ ìyá tó jẹ́ mùsùlùmí. Òun lóríire wa o. Òun lẹ̀sìn tí ó jẹ́ àmọ̀ yìí pé àìfi ìyàn rúbọ. Òun lẹ̀sìn tó jẹ́ àmọ̀ yìí pé Ọlọ́run ló dá wa, òun ló sì yẹ ká máa sìn. Òun lẹ̀sìn tó jẹ́ pé ní abala ọ̀làjú, àkọ́kọ́ ẹ̀sìn tí Yorùbá kọ́kọ́ gbọ́njúmọ̀ tó la Yorùbá lójú, especially Yorùbá ọmọ nǹkan kan kọkọ̀ máa kà, Yorùbá ọmọ nǹkan kọkọ̀ máa kà. Tá a bá fẹ́ lágbègbè sí àwọn sọ pé a fẹ́ padà sí ìpìlẹ̀ wa, jẹ́ pé a ní lo ABC àti ní alifbatasa. Ò ní kọ́ Yorùbá tó ń kọ́, torí ABD tá a lọ rè mú nínú ABC náà ti mú. Kí ó sì tó máa lo ABC, KBC ó tó dé, àbí ABD Yorùbá wọ́n máa lò kéwú lọ́kọ́kọ́ dé. Alif bá ta sani lẹ́tà àkọ́kọ́ táwọn bàbá wa jọ̀hún máa fi de nǹkan mọ́lẹ̀. Ìwọ mùsùlùmí, ẹ̀sìn rẹ ni ẹ̀sìn Islam rẹ, òun ló la Yorùbá lójú pé èèyàn á máa kọ nǹkan lẹ̀, wọ́n á máa kọ́ àròkọ Yorùbá pa, àròkọ máa pa. Kódà odidi ọba bó ṣe tóbi tó nǹkan máa nǹkan kọkọ̀ máa nǹkan kà ní Yorùbá àná. Tí wọ́n gba Yorùbá tí Islam dọ́dọ̀ wọn, ọlọ́run lójú. Èyí ò jẹ́ kan nǹkan ẹlẹ́ẹ̀kejì tá a fẹ́ kó yé wa wípé ẹ̀sìn wa yìí o, kìí ṣe wípé ó wá ba Yorùbá tá a jẹ́jẹ́, ó wá pa àwọn nǹkan tí ó lè pa wá lára nínú àṣà ìṣe nílẹ̀ Yorùbá, ó parẹ́, ó tọ́ wa sí ibi tá a ti lè sórí rẹ̀, ó jẹ́ àmọ́ Ọlọ́run. Kò wá dúró níbẹ̀ yẹn, ó tún là wá lójú bó la ṣe lè gbélé ayé. Ó là wá lójú bó la ṣe lè gbélé ayé. Tí kì í bá ṣe pé Islam tó yẹ pé òun ló ní science, òun ló ní physics, òun ló ní gbogbo àwọn ẹ̀kọ́ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun ló encourage Muslim pé ẹ̀sìn wọn ni ẹ má gbà. Ní tẹ́ ẹ bá bá lọ́wọ́ àwọn tí èsè mùsùlùmí nínú ẹ̀kọ́ tó lè ṣe wá láǹfààní, kò sí nǹkan tó burú níbi kákọ̀. Bí kò sí ẹ̀sìn pàwọn mùsùlùmí láti kọ́kọ́ ṣáwájú níbi àwọn ètò ẹ̀kọ́ education yìí. Islam ẹ̀sìn ọ̀làjú ni. Kí wọ́n tó jẹ́ mùsùlùmí kọ́ ọmọ pé ọwọ́ àlà ọ̀ lójú ni, kí í sí pé wá báyé ẹ̀ jẹ́, àbáyé ẹ̀ nìkan jẹ́ ìjọ yé wa. Mo wá ń sọ fún yín lórí ọ̀rọ̀ Ọ̀ọ̀ni ní òye pẹrẹ Ọ̀ọ̀ni kó máa kó mi mọ́ àti ọmọ ìyá mi tá a jọ gbẹ́sìn Islam yìí, kó máa kó mi mọ́ ara ọmọ lẹ́yìn Ọ̀ọ̀ni ni mo ń sọ. Àwa tá a bá jẹ́ mùsùlùmí àyè sọmọ lẹ́yìn Ọ̀ọ̀ni, torí Ọ̀ọ̀ni Christian ni ẹ̀ńtọ́ jẹ́, ó sì kú omi Christianity ẹ̀ pátápátá, ọbọ̀nú ẹ̀bọ. Ọwá ní òun ni bàbá àtàwa. Tá a bá pè ń bàbá wa wájú Ọlọ́run, àti dẹni yẹpẹrẹ lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀ọ̀ni ò kìí ṣẹlẹ́sìn mi, àwa mùsùlùmí, Ọ̀ọ̀ni ò kìí ṣẹlẹ́sìn wa. Bọ́ bá jẹ́ Yorùbá, àjọ jẹ́ Yorùbá dé ibi Christian lòun náà tẹ́lẹ̀, kó tó wá di pé ó ń ṣe ẹ̀sìn tí ń ṣe kíni tí ń ṣe, tí ń tọ́ka sí pé o kú ònú ẹ̀sìn rẹ, ọbọ̀ sínú ẹ̀sìn ẹbọ. Ẹ̀gbọ́n mi sì tó gba bẹ́ẹ̀, ó kìí ṣe mùsùlùmí. Ẹni tó jẹ́ èèyàn pàtàkì níwájú Ọlọ́run tàwa, inna akramakum indallahi atqakum. Ẹni ó bá bẹ̀rù Ọlọ́run, tí ń kírun, tí ń gbààwẹ̀, tí ń páyà Ọlọ́run, Ọlọ́run lẹni tó ní àpọ́nlé jù. Tá a bá sọ wípé bàbá imam nílé Ifẹ̀.
Pẹ̀lú táyà kó à ń wí yìí, tá a wí nù òkè sípà ń yẹpẹrẹ Ọ̀ọ̀ni o. Ká pé ní ọ̀dọ̀ Ọlọ́run tó ikú náà ló sì tóbi jù tó ní ayé. Bàbá ìmáàmù Ilé Ifẹ̀ ìṣẹ́gbẹ́ Ọ̀ọ̀ni. Tàtó à ń bèrè bàbá wa Olúwo tẹ̀yìn láà sọ̀rọ̀ nípa rẹ̀, àtúntò sọ bẹ́ẹ̀. Because ẹ̀sìn ara ìgbésí ayé ni. Kí ló dé tóun náà kó nù ẹ̀sìn rẹ̀ tí sí tẹ́lẹ̀, tó bọ́ síbi ẹbọ, tó wá gbẹ́bọ lórí? So ìkejì, tá bá fẹ́ lọ níbi abala míì, Ọ̀ọ̀ni kìí sí ọmọ Oòduà. Ọ̀ọ̀ni tí ń bẹ ń fẹ̀ yìí kìí sọ ọmọ Oòduà. Tàwa tá ń pera wa ní ọmọ Oòduà, àwa Yorùbá tá ń pera ní ọmọ Oòduà, bí ẹni tí wọ́n fi délé ni gbogbo àwọn ọmọ Oòduà tọ́yẹ wọn ó délé, gbogbo wọn fọ́n ni. Àwọn lọ́wà ní lọ́lọ́dó sí Ọ̀ràngún Ilé Ìlá, àwọn lọ́lọ́dó làhùn, àwọn lọ́lọ́dó sí Iléṣà yẹn, àwọn lọ́wọ́ dúó wò, lọ́wọ́ dúó lọ́yọ̀, Ọ̀rànmíyàn, Ṣàngó. Ẹgbọ́n mi nìsín sẹ́gbọ́n abẹ́ àwọn ọmọ Oòduà wọn sì ní ìdarí Ifẹ̀ báyìí. Bóòlù fi wá sọ fún ọ pé tí èso ọmọ Oòduà lọ̀gá àti akápá fẹ́ sọ̀tọ̀tẹ̀ wí gan ni ẹni àfi délé ni. Ọ̀yọ́, ọba Ọ̀yọ́ kìí ṣẹgbẹ́ Ọ̀ọ̀ni lọ́dọ̀ Yorùbá. Kí ló dé tí àwọn kan ń takú wípé Ọ̀ọ̀ni òun lọ́sà tóbi jo àwọn àsáwọ̀ tó wọlé nù? Àwa gan àìṣe kò sí tó bàbá wa Oòduà ó rìn wá, ó fẹsẹ̀ rẹ̀ rìn wá sí Ifẹ̀ ni. Ìgbà tó sì dé bẹ́ẹ̀, ọba 16 kọ́ ní bẹ nífẹ̀ẹ́ ni. Àwọn kan bẹ ń fẹ̀ kó tó di pé bàbá àtàwa tó ṣe àwálẹ̀ Oòduà kó tó di pé ó débẹ̀. So gbogbo ọmọ tó sì bígbà tó ń kú tán, àwọn ọmọ Oòduà, kí lè fẹ́ máa gbé a lọ sílé Ifẹ̀ sí? Tẹ́ bá fẹ́ gbé a lọ sílé Ifẹ̀, á sọ pé àwọn ọmọ ìyá wa ń bẹ nílé Ifẹ̀ tí sàwọn mùsùlùmí, bàbá imam àti gbogbo àwọn jàmáà mùsùlùmí tí ń bẹ ń bẹ. Yes, n ta lè sọ nìyẹn. Ẹ̀yin ẹlẹ́bọ, ẹ̀yin lẹ́fẹ́ dọ́gbọ́n dá wa padà sábẹ́ ẹbọ. Gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ wípé tá a bá fẹ́ sọ tí ń jẹ́ tàn tẹ́ fẹ́ máa pa igan nígbà tó ti lọ, ó ti lọ ráúráú, kò sí nǹkan kan tẹ́ fẹ́ mú jáde níbi ìtàn ìmọ̀. Ìdí tó fi lọ wọ́n sọ fún yín. Tẹ́ bá fẹ́ sọ pé ẹ fẹ́ máa pàtàn gan, àjẹmọ́fẹ́ o, arìnwáfẹ́ ni a sì tún rìn kó mbẹ́. Ibi ó kálukú wa bára wa náà la jẹmọ́, ibi à ń gbé náà la wà. Nítorí ọ̀tẹ̀ ẹbọ lẹ́ẹ̀fẹ́ jẹ́ kí wọ́n pa ìtàn tó rí wípé Oòduà àti ilẹ̀ Lárúbáwá ló ti wá. Ẹni tó sọ pé láti Egypt ló ti wá, ọgbà. Tó bá kú òní, ẹni tó ní Saudi Arabia ló ti wá, ọgbà. Ó lè kú Saudi kó bọ́ sí kíní o, kó bọ́ sí Egypt, wọ́n jọ súnmọ́ ara wọn. Ìtàn gidi ni. Nítorí pé àwa wá jẹ́ ọmọ Yorùbá tá a wá ń lẹ̀ Lárúbáwá, ẹbọ tí wọ́n mọ̀ yìí pé kọ̀rọ̀wọ́ múlẹ̀ Lárúbáwá, ẹ̀sẹ̀ lè ní Mẹ́kà àti Madina ní Saudi Arabia, kọ̀rọ̀wọ́ mú ní Egypt. Nítorí ẹbọn lọ́jọ́ wọn fẹ́ dìnnà ìtàn Yorùbá gangan. Yorùbá ìpìlẹ̀ wa Lárúbáwá ni. Yorùbá wa yìí ìpìlẹ̀ wa Lárúbáwá ni. Láti ibi Yorùbá, ǹjẹ́ ń pè ní Yorùbá, ẹ wá sọ fún wa kí ló jẹ mọ́ nínú èdè Yorùbá tá à ń sọ yìí. Wọ́n sọ pé Yarop, Yarop, àwọn ọmọ ìran Yarop ni wá. Yarop tẹ̀sí rí ìran Lárúbáwá ni. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo èdè tá à ń sọ bí 1/3 ń bẹ́ńbẹ́ tó fẹ́ tó 1/3 èdè tá à ń sọ tó yẹ pé èdè Lárúbáwá ni. Tí ń tọ́ka sí pé bó ṣe jẹ́ pé àwọn Lárúbáwá gan bó ṣe wà wọn, bí ìlú wọn ṣe yàtọ̀, èdè wọn náà máa ń yàtọ̀. Tí ń tọ́ka sí pé jíjìnà tí bàbá wa jìnnà sílẹ̀ Lárúbáwá, òun ló mú kí àwọn àsáwọ̀ èdè kan wọnú èdè wa tó èdè náà fi á ń pè ní Yorùbá lónìí. Ìpìlẹ̀ wa gángan Lárúbáwá ni. Bẹ́ẹ̀ sọ pé àlàáfíà, wọn náà lẹ́yìn pẹ̀ ní àlàáfíà, àlàáfíà lẹ́yìn pẹ̀ lálàáfíà. Bẹ́ẹ̀ sọ pé àlàámúrù, àlàámọ̀rì ni wọ́n pè ní àlàámúrù, òun lẹ́yìn pè ní àlàámọ̀rì. Bẹ́ẹ̀ sọ pé báàlù, baálé ilé ni wọ́n pè bẹ́ẹ̀, ni wọ́n pè ní baálé. Bẹ́ẹ̀ sọ pé sàárè, sàárè èdè Lárúbáwá ni, sàárọ̀, sàárọ̀. Gbogbo àwọn ẹ sọ pé sẹ́mà èdè Lárúbáwá ni. So gbogbo àwọn èdè yìí pátápátá ó tọ́ka sí wípé bá a ṣe wà yóò, Yorùbá ní ọgbà kádàrà, alùkọ́dàrà èdè Lárúbáwá ni.
Kódà tí Yorùbá tó máa sọ wípé ẹ̀dá sẹ̀ríà fún tó jẹ́ pé sẹ̀ríà yìí ẹ̀sìn lòun, Yorùbá tó máa wí. Àní bẹ́ẹ̀ bá ti àfẹ́ jiyàn gan, tẹ́ sọ pé àwọn èsè Lárúbáwá o, kí ló dé tí lábá pa, kí ló dé tí èdè lábá pọ̀ nínú èdè wa tó sì lápá ń bẹ̀? Wọ́n lè ka èdè Lárúbáwá 100 fún ọ, èmi gan lè ka tó pọ̀ tí ó sú ọ̀gá pé kí làwọn èdè yìí wá dé inú Yorùbá. Tó nípa bẹ́ẹ̀, tí èdè kan bá wá lágbára báyìí, bá méjì ni ìpìlẹ̀ wa Lárúbáwá ni ẹlẹ́gbàbí àjẹpẹ́ Lárúbáwá, èdè Lárúbáwá látara ẹ̀sìn Islam ọ̀làpánù tán Yorùbá ọ̀dẹ̀ ti pẹ́ tó fi yí máa hàn wá. So nípa bẹ́ẹ̀, àwa tá a pẹ́ra wa ní Yorùbá lónìí, Lárúbáwá ni wá. Ẹ̀yin Mùsùlùmí, ẹ̀yin ni wọ́n fẹ́ takò, wọ́n fi ní àjẹmọ́ Lárúbáwá. Sẹ́ẹ̀rí tí wọ́n bá fẹ́ pa ìtàn Yorùbá, ẹ̀ wà ní rí ìpìlẹ̀ kan tó nítumọ̀ àfirọ́ bí kí wọ́n ní Oòduà ọjà bọ́lá ti sẹ́mọ̀ ni kan ní chain ló fi bí wọ́n máa pa para para wúruwúru. Wọ́n lè sọ pé Ọ̀rúnmìlà àtòdúà lọ́jọ́ dálé ayé, Ọ̀rúnmìlà àtòdúà lọ́jọ́ dálé ayé. Ẹ wo irọ́, Ọ̀rúnmìlà àtòdúà àmì èjìjọ dálé ayé. Àwọn ọmọ sọ bẹ́ẹ̀. Ọ̀dà ipò Oòduà wá ń rìn bọ̀ níbi títí ń rìn bọ̀ tó fi á rìn dé Ifẹ̀, àwọn tó bá ń lé Ifẹ̀ ta lọ́wọ́ dá wọn? Sóòdùà lọ dá wọn? Sóòdùà lọ dá wọn? Adẹ́yẹ Yorùbá Mùsùlùmí, ẹ̀yin ni wọ́n fẹ́ tako, nítorí pé Ọlọ́run ọba ti gbà fún wa, àwa Mùsùlùmí la pọ̀ jù. Àwa ní Yorùbá lónìí, Mùsùlùmí ni minority, àárín wa ni ẹlẹ́bọ. Lẹ́yìn Mùsùlùmí, Christian ló tún pọ̀ tó ló tún pọ̀ sí kejì, ẹlẹ́bọ ekiri. Táwọn Mùsùlùmí kan àbí Christian kan bá yí àlọ́sọ́dọ̀ ẹ̀yin ẹlẹ́bọ, in tó tọ́ka sí ni pé weakness, wọ́n weak. Kò tọ́ka sí pé bóyá ẹ̀sìn yín ó nítumọ̀. Àìmọye nǹkan òun ló wà nú ẹ̀sìn tó jẹ́ pé ó ní ọ̀fà káwọn èèyàn ó lè gbà á. Òun ló sì mú wa ká máa ṣàlàyé lónìí, torúkọ ẹ̀sìn tí wọ́n ń pè ní ẹ̀sìn ìṣẹ̀ṣe, ẹ̀sìn àṣìṣe tẹ́ ẹ fẹ́ máa fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ lónìí, ṣé òun kọ́ ló ní oògùn owó ni? Òun kọ́ ló ní àìwò? Ta ló ń wí fáwọn èèyàn yìí pé àfín ojú oògùn? Ta ló ní wọn a máa lo abuké? Ṣé ẹni tó bá ti buké ó ti dáràn? Ẹni bá ti yá àfín ó ti dáràn? Ta ní ń ṣèṣéde tó yẹ pé ẹni wọ́n bá wọ̀lú tí wọ́n ń ṣe ìséde wọn yẹn lọ́wọ́, òun tó ń dáràn? Àwọn àwo ni wọ́n máa ń fi ọdún ṣera wọn léṣe, ọjọ́ ọdún tiẹ̀ tí wọ́n máa fi ṣera wọn léṣe? Ta lọ́lọ́bùn níbi ìsìn rẹ̀? Tọ́wọ́ á yá ní ìsìn kan, wọ́n á gbé kìnìún, àwọn náà ti níwèé o, ìwé Ifá. Ṣé Ifá nìkan ni ẹ̀sìn tẹ́ ń sìn? Ẹ̀mọye ẹ̀sìn tẹ́ ń sìn. Ṣé Ifá nìkan ni ẹ̀sìn tẹ́ ń sìn? Kejì ni pé Ifá yẹn fẹ́ sọ pé ẹni ìwé rẹ̀, ta lọ́kọ́ sákọ́ lẹ̀ ń ṣe ju Ifá? Lórí Yorùbá ò ní lẹ́tà kí ẹ tó ní lẹ́tà lẹ́yìn ìgbà tí kéwú wọlé, téèbù wá dé lẹ́yìn ọ̀rẹ́ yìí, inú èbò lẹ ti wá yọ lẹ́tà tẹ́ ń lò. Ta lọ́kọ́ tá a fi mọ̀ pé lóòótọ́ wọ́n kọ́ lẹ̀ látòjú ẹ̀ ń tọ́ sọ? Torí Kùránì tàwa látòjú ayé ànábì náà wọ́n ti ń kọ́, wọ́n sì kó gbogbo ẹ̀jọ́ papọ̀ lẹ́yìn ẹ̀. Ta lọ́kọ́ lásìkò tí èdè wọ́n sì fi kọ́ lẹ́tà, wọ́n sì fi kọ́? Ẹ sọ fún wa. Torí ẹ̀ ní lẹ́tà àròkù lẹ̀ mọ́ pa. Tó nípa bẹ́ẹ̀, àwọn ẹlẹ́bọ, ìkórìíra tí wọ́n ní sí Islam lọ́jọ́ wọ́n máa ń pa àwọn àtàkàn. Wọ́n fẹ́ gbé sọ fún pé ká gbà fún Ọ̀ọ̀ni o, nítorí pé òòṣà wọn tán jọ ń ṣe kí ni o, líǹkì òòṣà wọn tán jọ ń ṣe. Àwa Yorùbá ò sì gbà fún Ọ̀ọ̀ni, a sì tako Ọ̀ọ̀ni, a sì dìnáì àpọ́nlé ara rẹ̀ láàrin ara wọn tí wọ́n bá jọ ń pọ́nra wọn lé. Ṣùgbọ́n tá à ń sọ ni pé àwa ti di mùsùlùmí, kò pọ́sibù fáwa ká wà lábẹ́ Ọ̀ọ̀ni. Ọ̀ọ̀ni, àwọn tó bá wà lábẹ́ rẹ̀ ló wà lábẹ́ rẹ̀. Gbogbo nkálukú tó jẹ́ Yorùbá lẹ́ni tí tèmi bá ń wí tí ọba yé yóò sì wà lọ́dọ̀ ọba rẹ̀. Gbogbo àwọn ọba ìpátá tọ́jọ́ mọ Oòduà, wọn ò sí lábẹ́ Ọ̀ọ̀ni, Ọ̀ọ̀ni ló wà lábẹ́ wọn. Níjọ́ tí Oòduà tó gbá dédé tó ń jẹ ọba ní Ilé Ifẹ̀, ẹni tí ń bá a bọ òòṣà ní Ọ̀ọ̀ni. Bóò ní Adelé ńgbà táwọn ọmọ jáde kó ń fẹ́ tí wọ́n láwọn fẹ́ lọ gbẹ̀san ibi wọn ti lé bàbá àwọn Oòduà tó ti lé, àwọn fẹ́ lọ gbẹ̀san.
Nígbà wọn débì kan, wọ́n mutí yó, wọ́n jà, wọ́n bá fọ́n ká. Nígbà wọn fọ́n ká ni wọ́n fọ́n sí gbogbo ibi tí wọ́n fọ́n. Ebi tẹ̀ tí wọ́n kọ́ lẹ̀ ni sáàrí ká ni. Àbí ọmọ Oòduà, ṣé ọmọ Oòduà ní í jẹ ọba nífẹ̀ẹ́ lónìí tẹ́ fi á sọ pé àwa tá a jọmọ yìí, àwa wà lábẹ́ òòṣà, ẹ ti ń sọ òòṣà? Nígbà tí wọ́n pé nǹkan mìíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní tá à ń wí fún yín nù o. Àwọn àdọ̀tí tó wá wà níbi àwọn ẹ̀sìn yín, àwọn nǹkan tó ta kẹ̀sìn tíá, àwọn nǹkan tó rọ̀ǹgì bí ẹ̀sìn wa, àwa ń ṣàdáyanrí ẹ̀. So nípa bẹ́ẹ̀, mò ń pe àwọn mùsùlùmí wa sí nǹkan mẹ́ta. Kì í ṣe pà ń yẹpẹrẹ Ọ̀ọ̀ni, ṣùgbọ́n a jẹ́ à ń gbá fact ṣeré, kò sí tá a lè ṣe. Òótọ́ lòótọ́ mọ̀ jẹ́. Ọ̀ọ̀ni ò kí so lórí wa nílẹ̀ Yorùbá. Ọ̀ọ̀ni ò ṣe lórí wa. Ẹ̀yìn bàbá lọ́yọ̀ọ́ yìí, olórí wa ni nínú Islam. Olúwo, torí ìtàn rẹ̀ lágbé nínú Islam ni Olúwo yìí òun ló lórí àwa mùsùlùmí. Mùsùlùmí lè má gbà o, bá má gbà kó ń tàn wá pàtàn tó ju ìtàn wo lọ nínú Islam lẹ Yorùbá. Bàbá sì ń sọ nípa ìtàn, ẹ wá pàtàn tó ju Aláàfin lọ. Àwọn ọmọ tí wọ́n kángun sí Oòduà nù, kìí sí Ọ̀ọ̀ni. Ọ̀ọ̀ni èsì ara wa. Ifẹ̀ adẹ̀rin lọ́bẹ̀ ní adẹ̀tún rí kó bẹ́ẹ̀. Ifẹ̀ èsì orírun wa. Ibi tó ń kálukú bá wà nù wa náà lórírun wa. Lónìí kọ̀ wá sí nǹkan kan tí ẹ̀ máa fi pọ́nra rẹ̀ lé lọ́dọ̀ Ọlọ́run tà wá ju ẹ̀sìn lọ. Òun gẹ́gẹ́ lọ́sọ bẹ́ẹ̀ ní Al-Qur'an pé inna akramakum indallah, ẹni tí ó ní àpọ́nlé jù láàrin yín atqakum, ẹni tó bá ń bẹ̀rù èmi Ọlọ́run, ní tí ń kírun, ní tí ń gbààwẹ̀, tó gba Ànábì wa Muhammad sallam lójíṣẹ́ rẹ̀, tó gba Kùránì síwèé rẹ̀. Ọ̀ní òsì gba gbogbo tá a wí nípa bẹ́ẹ̀. Kí ni wàhálà tá a bá sọ yí pé kìí ṣe lórí tíá? Bẹ́ẹ̀ sọ nítàn, kìí ṣe lórí wa. Ifẹ̀, bẹ́ẹ̀ sọ nítàn, kìí ṣe ìlú wa, kìí ṣe ibi tá a ti ṣẹ̀. Ibi Ọlọ́run fún kálukú wa láàyè sí yìí lórí ọ̀rọ̀ wa. Àwọn ará Ìlá Ọ̀ràngún léèlá, Ìlá náà nílùú yìí, orí ìròyìn náà nù. Ẹ ti kúrò ní ìtàn lásán nípa Adéfẹ̀ tọ́lẹ̀ ẹ̀dùn mẹ́, àwọn bàbá odò mẹ́. Ìwó lórí ìrùn tẹ̀yà, wọn kálukú ní orírun tiẹ̀. So Ọ̀ọ̀ni náà, ọ̀nà ó dúró sí kíni Ifẹ̀ rẹ̀. Kápẹ́ bí ẹ̀sìn ni làkúndínlógún wálé àdì ẹ̀sìn Ọ̀ọ̀ni ní ń ṣeun. Ọ̀wá lè sọ pé ẹlẹ́bọ wà máa máa darí àwa mùsùlùmí. Tá a bá fẹ́ sọ̀tàn tí a níbi ọ̀rọ̀ ẹ̀sìn, ìtàn Olúwo láàsọ. Àkọ́kọ́ mọ́sálásí nílùú Ìwó, àwà fúnra wa sábẹ́ Olúwo bí ọ̀bà sẹ́gàn bẹ́ẹ̀. Tá a bá wá fẹ́ sọ̀tàn ẹlẹ́bọ, ẹ lọ fúnra sí ara Ọ̀ọ̀ni, torí Oòduà olóòṣà, Oòduà ọ̀bọ Ọya, Oòduà ọ̀bọ Ọ̀ṣun, Oòduà ọ̀bọ Ṣàngó, Oòduà ọ̀bọ Ògúnlákàyé, gbogbo wọn àwọn ọmọ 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 Oòduà níyà. Nígbà tí Oòduà tẹ́jẹ́ bàbá wọn ò tí á bọ̀ kankan, Ọlọ́run sì gbé Islam dé, a sì gba Islam, a sì soríire. Bá a ṣe gba Islam yẹn, a ti yàtọ̀ sí Ọ̀ọ̀ni àwọn àtẹlẹ́bọ ẹgbẹ́ rẹ̀. Wọn náà kan lérí ta lè lérí sí ẹ̀kọ́ rí kóòtù kájọ á ṣàlàyé ẹ̀ tún gbé ń jà wá, ẹjá jọ pàdé ara wa. Bẹ́ẹ̀ bá bá pàdé, a ò ní sá o, ṣùgbọ́n láyé láàánú àbáyé pàdé. Ntí ọ̀rọ̀ Ọlọ́run pa aláṣẹ rẹ̀ ní àtànábì rẹ̀ láyé àní gbógun tì yín. Ẹ lọ bí ẹlẹ́bọ tí ń bẹ ń lù wò léèrè àwọn àìgbógun tí wọn làkúndé ìlòkun àlè àjẹ́. A sì rí inú wọn tó ti di ara wa, a sì rí inú wọn gan tó pé kò di ara wa. Tí owó bá ti ṣe fẹ́ rí lọ́wọ́ rẹ̀ ni ó pè wá pé bàbá, bàbá mufti, ẹ dákun o, eléégún, bàbá mufti, ẹ dákun, ẹ bá wọn tí ń jẹ wàá dẹ̀ fún pẹ̀lẹ́ kórìíra fáàtì ni. So ọ ní òkì sí olórí wa nílẹ̀ Yorùbá, olórí Ifẹ̀ àtàwọn ìran wọn. Ta ló lórí tíá? Àwọn ọba bíi Aláàfin, olórí wa nù tànù, ọba Aláàfin nù tàn ní o. Wọn ká pé nú ẹ̀sìn, ẹni tó gbáwájú náà ni Olúwo tó ní mọ́sálásí aláwọ̀kọ́. Ẹni tó ní mọ́sálásí aláwọ̀kọ́ tó kóun lọ́kọ́kọ́ kí jímọ̀, ọba tó kọ́ kí jímọ̀. Ẹni tó ní yídì alákọ̀ọ́kọ́ tó kóun náà lọ́kọ́ kí yídì. Tó Olúwo ó ní ọ̀gá àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá. Èèyàn á lè má sọ pé àwọn olè gba wọn sí ọ̀gá ó, kò sí tàn tó fẹ́ pa, kò sí bó ṣe lè yí tàn padà. Ọlọ́wọ́ ni kí bàbá Sheikh Adam Ali lórí ti sọ̀tàn fún wa. Bàbá bọ̀ mi yẹn, àwọn ìwé oríṣiríṣi ti sọ ìtàn bó ṣe jẹ́ the first mosque.
Nílẹ̀ káàró òjèrè Ìwó ni. Tó dáhùn wí kéése tí a fi ń sọ̀tẹ̀. Mo fẹ́ sàdáyanrí rẹ̀ báwọn a fi ń sọ̀tẹ̀, à ń sọ fáàkì fúnra wa ni. Ọmọ ọ̀sán ní sì máa ń kó kúrú bá ìyẹ́. Tẹ́ rí gbogbo tẹ́ ń wí pé Ọlọ́run wa, Ọlọ́run ẹ̀yìn ẹlẹ́bọ, ó ju Ọlọ́run tàwa mùsùlùmí lọ. Tọmọ primary school bá ń sọ̀rọ̀ níwájú professor, ẹ̀rìn ni ọmọ fi rín. Àbí ọmọ gbé ní sí bí ọmọ ọdún 5, Ọlọ́run á fún lẹ́nu ránṣẹ́dì. Ẹ̀sìn náà mẹ́sàn-án sọ bàtà bàtà mélòó ni yín? Gbogbo yín tẹ̀ ń pẹ́ra yín iṣẹ́ kọjá ibi tá a wà náà lẹ́yìn Yorùbá yìí. Ẹ̀ délé Haúsá, ẹ̀ bọ̀ sí Sudan, ẹ̀ bọ̀ sí international local bí náà lẹ́wà. Ẹ̀yin tẹ̀ tí ẹ̀ ní lẹ́tà, táwọn fẹ́ pàtàn lẹ́tà yín nísìn, àwọn amúnisìn ibẹ̀ wọ́n ti mú ábídì yín, àwọn tó wá kó alẹ́ tó kó àwọn bàbá yín lẹ́rú, tó fi pilot sí ẹ lẹ́nu. Ìgbà tí Islam wá kòkó yín lẹ́rú o, àbí kẹ́ ẹ sọ bí Islam ti kó yín lẹ́rú. Ìgbà tí Islam wá kòkó yín lẹ́rú o, kò dẹ̀ fi pilot sí ète àwọn bàbá yín o. Àwọn tó kó yín lẹ́rú, àwọn ló fún yín ní lẹ́tà tẹ́sí kí ni tẹ́ ń lò nítorí ìkórìíra Islam. Ẹ̀ lo alif bàtà sá àsọdìjà àsọdìjà kan làkúndínù kún wàlíyàdínù. Wọ́n kọ́ sọ fún wa pé àní sàdáyanrí láàrin òótọ́ àti irọ́, láàrin reality àti tí ò real. Ìyẹn ni kò tú dànù. Òun ni nǹkan tá a fi ẹnu àsìkò díẹ̀ yìí ṣàlàyé fúnra wa. Kí n tó tún sọ, mo pé ẹ̀yin mùsùlùmí wa pé àwọ̀ yẹpẹrẹ Ọ̀ọ̀ni, Olúwo ìṣẹ̀gbẹ́ Ọ̀ọ̀ni la wí nínú Islam. Tó yẹ pé nù tàn gan, Olúwo tó ṣẹgbẹ́ rẹ̀, torí bàbá Olúwo ni Oòduà, òun ló gbé adé wá fún Ifẹ̀. Wọ́n ní kí àwọn tí ń jọba Ọ̀ọ̀ni tí ń jẹ Ọ̀ọ̀ni ń bẹ̀rù kí wọ́n máa délé ni. Bẹ́ẹ̀ bá wí bẹ́ẹ̀ náà, bẹ́ẹ̀ náà lọ. Ìkẹta, ẹ wà ẹni tó jẹ Ọ̀ọ̀ni yìí, ó ti mọ̀ pé tóun bá ti jẹ Ọ̀ọ̀ni, ẹlẹ́bọ lòun ó dì, ó sì tẹ ẹlẹ́bọ náà, ó sì ń ṣẹbọ. Kí ni pọ́blẹ́mù yín pẹ̀lú ẹ fẹ́ gbé àṣì, ẹ fẹ́ gbé pé ti ẹ̀gbọ́n náà, ẹ sì lè gbé àwa sí lábẹ́? Wọ́n pàtàkì bẹ́ẹ̀ láìláì, wọ́n pàtàkì bẹ́ẹ̀. Sórí àwa, àwọn kan sọ pé àwọn kan lè bá bọ̀ sínú Islam. Ẹ tó gbọ́nù yín ní ọ̀bọ̀ sínú Islam, ẹ tí ọ̀gbọ́n ò lè bọ́ sínú Islam, èbú náà ni ọmọ bú. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ kalẹ̀ yìí, àìmọye àtàwọn ọ̀rọ̀ tí wọ́n ti ń sọ, àìmọye inú àwọn èèyàn yín ní ń pè, yóò tún béèrè, yóò tún béèrè, yóò tún béèrè, lẹ́yìn náà yóò ní, "Ah, mo ti gbọ́ yín yé bàbá." A sì nínú àwọn mùsùlùmí tó pé òun náà ti ṣìnà tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó pè wá, tó bọ́ sójú ọ̀nà tí Ọlọ́run pé kó lòdù óye àwa ní ká dá alẹ́, ká má sọ òdodo ọ̀rọ̀, kẹ́ máa ṣe àwọn èèyàn lọ́nà. Mélòó ni yín tẹ́ ń pariwo pé ẹ̀yin lẹ́ni ilẹ̀ Yorùbá? Àwa tá a nílẹ̀ Yorùbá rí, àwa majority tá a nílẹ̀ Yorùbá rí, ọmọ ọkọ dẹ̀ ní á. Ẹ mú fẹ̀ nífẹ̀ẹ́ yín ó dúró nífẹ̀ẹ́ rẹ̀, kẹ́ ẹ sì fi àwa náà lẹ́sìn ibi tó kálukú wá sí kíni tá a wà. Ẹni tó lóun ò bọ́ sábẹ́ Olúwo, pé abẹ́ Olúwo ni òun la síwájú wa ńlẹ̀ Yorùbá ní Islam, bàbá àmọ́ bọ̀ bẹ́ẹ̀ tó Olúwo wa bọ̀ ọ́ ń bẹ̀ ọ́ ni àbúfowó ránṣẹ́ sí ọ pé dandan ẹ̀bọ́ sábẹ́ òun. Ìbí kan sọ reality fún yín lásán ni. Àwọn ọ̀wẹ́ tá a darí mo sáà rówó tàbí darí yín ni. Ta ni ọ̀darí tí ẹ̀ nígbà owó lọ́wọ́ rẹ̀? Ìnáwó burúkú àdárí àkàn ṣàlàyé ká ṣàdáyẹn rí òtítọ́ lára irọ́, kí òkùnkùn wà lọ́tọ̀, kí ìmọ́lẹ̀ wà lọ́tọ̀ lásán pátá. À ń pèpè sí Islam lásán ni ta ní darí. À ń gbìyànjú láti jẹ́ kí òdodo ó sì kíni kó hàn. Ṣé nípa bẹ́ẹ̀, Olúwo bàbá ẹni máàmù lẹ̀ káàró jèrè ìṣẹ́gbẹ́ ọba tó bá ti ń ṣẹbọ. Gbogbo àwọn èèyàn ọba tẹ́ ń ṣẹbọ, ìsara wa. Gbogbo èèyàn ọba tẹ́ ń ṣẹbọ, ìsara wa. Ẹ sì jọ Oòduà tọ́lá àwọn ẹbọ Oòduà ò ṣe ẹ lọ bìlọ́ǹgì sí lẹ́yìn Oòduà ni. Àwọn ọba tó jẹ́ mùsùlùmí tí wọ́n ṣoṣo sà àwọn lọ́ba àti a. Ṣùgbọ́n nípa pé nínú ìtàn, Olúwo ọgbà wájú wọn, òun lọ̀gá wọn. Bẹ́ẹ̀ nìkan bá lóun ọ̀yàn aṣíwájú gbogbo ọba mùsùlùmí ilẹ̀ Yorùbá lónìí, tí ọba ti yan Olúwo, ọ̀n sọ̀tẹ̀ ni. Àní tẹ̀lé, kò sí tó ń tàn léṣe, kò sí tó léṣe. Ìtàn wo ni kọ́ yan? Ìtàn wo ni pé Olúwo yan alukọ́dí, adájọ́ sẹ̀ríà, wọ́n sì dájọ́ sẹ̀ríà nílùú Ìwó? Ìtàn wo ni pé Olúwo gẹ́gẹ́ fúnra rẹ̀ ó líìdì irun? Ìtàn wo ni pé Olúwo dandan ni kó wé láàrin kán gbé adé kúrò lórí ẹ̀ láwà ni wọ́n máa fi ṣe kéne, wọ́n fi jẹ ọba ní bíbáyìí? Ìtàn wa ni a sì gbá wá ju ẹ ní ìlú níbẹ̀. Ó sì ẹ bá sì ní ìtàn kọ̀tẹ́hùn lọ́rùn, kọ̀tẹ́ lọ́rùn ọ̀sá lè yí padà. Ìyẹn ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. So Islam làwa ń ṣe nílùú wa níbí báyìí. Àdẹ̀dẹ̀ lẹ́bọ láàmú àwọn ẹlẹ́bọ náà láàánú náà ti wá pé ó dà Ẹ̀yẹ lẹ́bọ̀ làkúndínú kún wàlíyàdí, ẹ máa ṣe tí ìtumọ̀ tí ń jẹ́ wà làkúndínú kún wàlíyàdí kẹsí ká má sọ̀rọ̀, ká má sòdodo. Ànábì sòdodo. Wọ́n ní a má bù yín, àbú yín, kí la fi bù yín? Òdodo máa jọ bí èbú ni. Ẹ̀sẹ̀ yẹn tó òdodo bá ti hàn jù, yóò máa ta ẹni tí ẹ tí ò fódodo. Ìwọ ló wà lórí irọ́, ìwọ ló ń sọ̀rọ̀, ọ̀ wà fẹ́ kó òdodo hàn. Tí wọ́n bá ti já ọ báyìí, yọ̀ọ́ dàbẹ̀ pé wọ́n bú ọ ni. Àbí wọ́n sọ àléébù tí ń bẹ lára rẹ tó pé nǹkan tó rọ̀ǹgì ló ṣe, wọ́n á sọ bí èébú ní òṣèjọ́ kí wọ́n bá ń bú yín. Àbú yín o, a sì gbé yín ṣépè o, a sì bá yín jà. Bí elétò ẹni pé kápẹ́ bí irú àwa ẹni bẹ́ẹ̀ bá bá wa jà, ọ́ bá yín jà. Kò sóògùn yín tó lè mú wa. Wàláhì tàláhì sọ́mọ́ bíláì láti ilá wa. Ẹ bá péré ìwà yín lẹ́ẹ̀dáhùn. Ẹ lọ sọ fún gbogbo àwọn òṣàyìn gbogbo wọn papọ̀, àtọ̀rúnmìlà àti Ifá àti gbogbo ẹ̀gbọ́n lè mú àwa. Ẹni tí àwa ń sìn yàtọ̀ sí ẹni tẹ́yìn ń sìn. Ẹ sọ fún yín wípé gbogbo àwọn tẹ́yìn ń pè lójíṣẹ́ yìí bí àwọn ògùn lákàáyé wọn ò ṣe tẹ̀lé gẹ́gẹ́ bí ògùn torí wọn ò nítan rí. Ògùn lákàáyé àwọn òṣàyìn bí kẹ́ ni wọ́n wọlẹ̀ àtúbọ̀tán rí wọ́n ní. Bí kẹ́ ní Ṣàngó ọba ìyá rẹ̀ sùn, ibi ìtàn yín tẹ́jọ́ ń pa káàkiri náà ni ẹ ló lé pọ̀. Ẹ̀ṣẹ́ tó wá dòdò wá ní ọmọ ìjọ jíṣẹ́ sí káà náà máa dòdò ní, sí káà náà máa wọlẹ̀. Èṣù ọ̀dàrà ẹ̀ tún ń pe èṣù náà, tún ní òjíṣẹ́ náà, tún ní òjíṣẹ́ ta ni. Ṣé Ọlọ́run náà ní ìránṣẹ́ lọ́rùn yìí kọ́kọ́ máa dájà lẹ̀, kọ́ máa dàní àwọn èèyàn rú, kọ́ máa dógún lẹ̀ sọ́lọ̀ náà ni. Gbogbo wọn gbọ́tògbọ́tò tẹ̀ ń ta, gbogbo gbọ́tò tẹ̀ ń ifá tó yẹ pé wọ́n á máa da kí wọ́n rí pé èèyàn wọn ò fi rúbọ, gbogbo ẹ̀ lọ́sàpọ̀ tó ti lọ. Ifá tí wọ́n sọ pé káwọn ó ṣẹ̀ṣẹ̀ èdè káwọn èèyàn má jáde, ṣé ifá yẹn lè wá ní káwọn máa ń táwọn wí fún yín nù pé kò possible. Sẹ́yìn pé bàbá sọ pé kò possible yìí gan níbù gan lọ́dọ̀ òfin náà kò possible. Tó bá bí yín dá ẹ mú bẹ́ẹ̀ ṣe máa fi èèyàn rúbọ lọ́yé àtijọ́, ẹ tún wá fi rúbọ ń sìn, ẹ tún wá fi èèyàn rúbọ ń sìn, kẹwàá wo tí ó ṣẹlẹ̀ sí. So reality là ń sọ náà, ayé ti lajú ju kẹ á máa ń sọ òdodo ọ̀rọ̀ fún yín, àní wọ́n ń bú ẹ̀sìn iná ń bú mbẹ̀. Ó lè bú dà ń bú àwọn ẹ̀gá mọ̀ pé ẹ̀rí wí mélòó ni. Adúgbò ọ̀dọ̀ Ọlọ́run ọba tó gbà fún Islam, tó ṣe ẹ̀sìn Islam ní ẹ̀sìn òtítọ́, ẹ̀sìn ọ̀làjú, ẹ̀sìn déédéé. Ẹ mùsùlùmí, ẹ má jẹ́ wọn ó parọ́ kankan fún yín, ẹ̀yin ní ọ̀gá nílẹ̀ Yorùbá, ẹ̀ gangan ní Yorùbá original. Ọba tó bá ti ṣe Islam, Yorùbá original nù. Ọba tí ọba ti ṣe Islam, àwọn kọ́ máa ṣẹ̀sìn rẹ̀ òun lọ́mọ Yorùbá lóun náà, ṣùgbọ́n ìsara àti a. Ẹba tó bá lọ ṣe ẹbọ, ó ṣe ìlànà bàbá wa tó bí wa tí ṣe Oòduà, ó yà kúrò nílànà rẹ̀ ni, ó yà kúrò lànà àwa yìí náà tó yẹ pé Oòduà wa òun náà ṣe Islam, àwa yìí náà àkúrò lẹ́yìn rẹ̀, a sì ṣe Islam, à ń tẹ̀lé Muhammad. Ẹ̀yin náà ẹ sì lọ wá èṣù, ẹ tẹ̀lé èṣù, ẹ tẹ̀lé àwọn tí wọ́n pokùnso, ẹ tẹ̀lé àwọn tó di àpáta, àwọn tó wọlẹ̀, ẹ tẹ̀lé wọn, àwọn tó dòdò, ẹ̀yin máa tẹ̀lé àwọn tó dòdò, kẹ́ máa dòdò, àwọn náà máa tẹ̀lé Muhammadu, á tẹ̀lé wà lìjẹ́ náà. Kí ló lé bẹ̀? Yorùbá mọ́jà wọn, Yorùbá mùsùlùmí mọ́jà wọn tàn mọ́ ìwọ lọ gá, ìwọ lọ gá, kò sí tá fẹ́ fi orírun ṣe orírun rẹ, ibi ọwà náà lórírun rẹ, ìlú tó wà lórírun rẹ. Tọ́ba rẹ bá ń ṣe ìsìláàmù, ara wa ni. Tọ́ba ṣe ìsìláàmù, ara àwọn tọ́ba jọ ń ṣe kíni, tọ́ba jọ ń ṣẹ̀sìn kan náà ni. Simple nǹkan tá à ń wí nìyẹn. Ọlọ́run wa pẹ̀lú wa. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Ṣẹ́yìn náà ti rí bó ṣe lọ? Mo ní ṣé ẹ ti rí bó ṣe lọ? Ṣé ẹ ti rí pé àwọn aráabí wọ́n ti dàgbà sílẹ̀ Yorùbá? Ṣé ẹ rí pé tá a bá ń sọ fún yín pé àwọn aráabí fẹ́ gba ilẹ̀ wa ni, ṣé ẹ rí pé àpúrọ́ ìtàn ilẹ̀ Yorùbá ni wọ́n ń pa nípakúpa yìí o? Ọ̀tọ̀ ní ti ẹ Akeem o, àfa Akeem, ọ̀tọ̀ ní tiẹ̀ o, tó ní ọmọ àlè ní Ọ̀rúnmìlà o.
Wọ́n ń sọ pé Ọ̀rúnmìlà pé òun Ọlọ́run rán sí àwa nílẹ̀ Yorùbá. Ẹ dákun, ṣé ọmọ àlè lè jọba nílẹ̀ Yorùbá? Ìbéèrè ni o. Ọmọ ẹ̀ nílẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí tradition Yorùbá, ọmọ àlè kì í jọba. Ọ̀rúnmìlà tó ń sọ pé Ọlọ́run rán sí àwa nílẹ̀ Yorùbá, ọmọ àlè ni o. Màá kúfẹ̀ fún wa o. Ọmọ àlè lọ nítorí Ọ̀rúnmìlà kì í ṣe ojúlówó ọmọ àlè, àlè níyà rẹ̀ lóyún rẹ̀ fún. Bóòlù ọmọ àlè ó ṣe wá jẹ́ òjíṣẹ́ Ọlọ́run? Ẹni tó bí Ọ̀rúnmìlà ni Yemọyalé.
Yemọyalé ó ní ìyá Ọ̀rúnmìlà, bàbá rẹ̀ ó ní òrìṣà oko. Àìsàn kan wá ṣe ọ̀run, ó ṣe òrìṣà oko lọ́dún náà lọ́hùn. Àìsàn yẹn lágbára. Àìsàn yìí ni ìyá Ọ̀rúnmìlà tó jẹ́ Yemọyalé, kò tí ì bí Ọ̀rúnmìlà ńgbà yẹn o. Òun àtọkọ rẹ̀ òrìṣà oko, wọ́n ń fẹ́ra wọn ní sùlọ́kà, wọ́n dẹ̀ wà lórí ara wọn, wọ́n yẹra wọn lálẹ́, ṣùgbọ́n wọn àti ìbímọ. Àìsàn wa kọlu òrìṣà oko tó jẹ́ bàbá Ọ̀rúnmìlà lẹ́nu. Yemọyalé yìí wá wá gbogbo ọ̀nà láti pé kára ọkọ rẹ̀ káìskára rẹ̀ ó yá. Ọwọ́ agbóko awo lọ, ọlọ́ba ọlọ kọ̀ǹsọ́ọ̀tì òrìṣà Ifá lọ́dọ̀ Ẹlẹ́gbára. Ẹlẹ́gbára yìí lọ́wọ́ ń sọ fún Yemọyalé pé tó bá fẹ́ kí ara ọkọ rẹ̀ ó yá o, àfi kó lọ sí orí òkè ńlá kan tó jẹ́ orí òkè àpáta wọn, kó gun òkè ńlọ. Tó bá ti dé òkè wọn, omi kan ń bẹ ní lẹ́yìn òkè wọn, kó má kọjá omi yẹn o, orí òkè ni kó lọ, pé tó bá ti lè lọ bẹ̀, ara ọkọ rẹ̀ ó yá tó jẹ́ òrìṣà oko. Yemọyalé bá gbéra lọ́ba ń lọ. Ó rìn títí, ó rìn dáàyè kan, bó ṣe pàdé arákùnrin kan tí wọ́n ń pè ní Òṣùmàrè. Òṣùmàrè yìí òun ló ní ààyè òun ní ààyè òun dẹ̀ ní Yemọyalé ọgbà kọjá. Òṣùmàrè wa ń sọ fún Yemọyalé pé ibo ló ń lọ, ibi tó ń lọ nù lọ́ọ̀kan òun, èmi mo wá láàyè yìí ò, tó bá kọjá ń bì, èmi ọ̀bọ̀ ọ̀sùn o, tàbí kọ́ padà. Òun fẹ́ káàrọ̀ ọkọ wọn yá. Bí Yemọyalé ṣe fi ara rẹ̀ lẹ̀ fún Òṣùmàrè nìyẹn pé kó bá sùn. Òṣùmàrè wá bá Yemọyalé sùn. Yemọyalé kọjá, ó dé orí àpáta yẹn. Gbà tó débẹ̀, ó bá igi ìwáṣẹ̀, àwọn igi ìṣẹ̀ǹbáyé kan ní orí àpáta wọn. Nídìí igi òun ló ti bá ikin. Ikin tó wá bá ní ikin ló mú padà sílé lọ fún ọkọ rẹ̀. Ó wá la ikin òun, omi kan bẹ nínú ikin, omi ló fún ọkọ rẹ̀ mú, ara ọkọ rẹ̀ sì yá. Ṣùgbọ́n lẹ́yìn ọjọ́, ọjọ́ gorí ọjọ́, oṣù gorí oṣù, Yemọyalé bá rí pé inú ti ń ga, ó bá rí pé ẹ̀sìn lélẹ́yìí, ó wá lọ mú aṣọ kan, ó wá fi ń kọ́ba ara rẹ̀, ó ń faṣọ yẹn bora títí ọkọ̀ sámà, ó ń wọṣọ gbàgẹ̀rẹ̀, ó ń fi aṣọ bora pé kọ́kọ́ sámà mọ̀ pé àti wí àti wí. Eléyìí ló ṣe títí tó fi di ọjọ́ tí ó ń rọbí. Ọjọ́ tó wá ń rọbí yìí, ó pé ọba tó bímọ, ọkọ wọn mọ̀ pé ibo ló ti dára wọn, ta ló bò ń sùn. Ó wá lọ síbi odò kan, inú odò ló wá lọ jókòó sí tó fi bí Ọ̀rúnmìlà tó bí. Ẹ dákun, ó wá bí Ọ̀rúnmìlà tán, ó wá fẹ́ fi sílẹ̀. Ọ ní wọ́n ní ni o, wọ́n ní Ọ̀rúnmìlà wá sọ̀rọ̀ fún ìyá rẹ̀ pé ìyá mi sọ̀rọ̀ àfihàn, nítorí pé nínú àwọn ọmọ tí wọ́n ní wọ́n sọ̀rọ̀ ní òpó ńlò, tẹ́ ẹ bá tẹ̀sí Google, kò gbé Ọ̀rúnmìlà wá o. Èmi tí mo ṣe research lórí ẹ̀ dáadáa ni o. Nínú àwọn ọmọ tí wọ́n sọ̀rọ̀ nígbà kékeré ni Jésù wà. Ó ní arákùnrin, ó ní wòlíì Ọlọ́run kan tí Ọlọ́run bá sọ̀rọ̀ rẹ̀, tí àwọn tí Ọlọ́run bá padà sọ ìròyìn rẹ̀ nínú Al-Qur'an. Àwọn mẹ́ta náà sọ̀rọ̀ ní òpó ńlò, Ọ̀rúnmìlà sínú wọn. Wọ́n lọ wá ń sọ fún ìyá rẹ̀ pé ṣé yóò fún síbi ni kò ní mú un lọlé. Ìyá ẹ̀ wá ń sọ fún pé tóun bá mú ọ délé, kí lòun fẹ́ sọ fún ọkọ òun? Ṣùgbọ́n lọ́mọ ìyá rí má ìyá rẹ̀ yìí mọ́ ìyá ní lọ́wọ́, ó padà mú délé. Bàbá wa rí bàbá má dà, ó fẹ́ gé lórí. Ìtọ́jà ń yà lọ síbi ìtàn ni ó ní pé àwọn tí wọ́n kóra wọn jọ sórí social media tí wọ́n ń pe ànábì, wọn láwọn ànábì jí pátákópa. Gbogbo allegation ni wọ́n fi kan ànábì lórí social media tó jẹ́ ànábì Ọlọ́run. Àwọn ànábì Ọlọ́run àà kí n fi ìròyìn burúkú ròyìn wọn. Ànábì kankan, ànábì ò jí pátákópa. Ń tó ṣẹlẹ̀, ànábì lọ sójú ogun, wọ́n dẹ̀ kó nǹkan ìjagun dé. Nínú àwọn nǹkan ìjagun, wọ́n ní bí aṣọ pupa ń bẹ níbẹ̀, bí nǹkan jẹ́ aṣọ pupa ó wà níbẹ̀ nínú àwọn nǹkan ìjagun. Aṣọ pupa ni wọ́n wá tì làwọn kan náà, àwọn sàbí wọn pé bóyá ànábì ni ló sì mú kú ń bẹ́ o. Kì í ṣe pé wọ́n fi ẹ̀sùn olè kan ànábì, ṣùgbọ́n wọ́n ní ẹni tí ọba fẹ́ kọ orin olórin níkọkúkọ, bólórin ti kọ́ ni ó ti kọ́, bólórin ti kọ́ kọ́ ni ó ti kọ́. Wọ́n wá ń jẹ́ kó yé wa pé Ọ̀rúnmìlà, pé ànábì Muhammad kì í ṣe ànábì tí wà nílẹ̀ Yorùbá. Nínú tó ń sọ nìyẹn, wọ́n ní Ọ̀rúnmìlà ni ànábì wa nílẹ̀ Yorùbá. Báwo ni ẹni tó jí ọmọ àlè nínú ẹ̀wù kí sọ yẹn? Ẹ lọ tẹ bá gbé sí Google, bí Google ṣe gbé wá fún yín nìyẹn o. Mo ṣe rìsáàsì débẹ̀ ni o, pé ẹ bá mi bí wọ́n léèrè Yemọyalé, Òṣùmàrè àti òrìṣà oko, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn kan wá sọ sórí wọn fún wa. Ọmọ àlè ni Ọ̀rúnmìlà.
Gbogbo àwọn ìtàn tó pa, ẹ wo gbogbo àwọn ìtàn tó pa fún wa. Ṣe rí i pé òun fún ara ẹ̀ ọmọ àlè ni? Ṣe rí i pé kò jẹ̀bi? Ẹ̀yin náà ti rí bàbá ẹ̀ Mufti wo. Ẹ̀yin ènìyàn mi, Àsìkò ti tó táwọn ọmọ Yorùbá gbọ́dọ̀ react sáwọn olórí burúkú ìkọ́ tó ba ilẹ̀ Yorùbá jẹ́. Àwọn nìkan náà ló fẹ́ máa force ẹ̀sìn lé everybody lórí. Bẹ́ẹ̀ dẹ̀rẹ̀, ẹ̀sìn yìí wọ́n mú wá ilẹ̀ Yorùbá ni. Àwọn bàbá wa dẹ̀ ti ń jẹ́ Yorùbá kó tó di pé wọ́n mú dé. Bá a ṣe ń bá wọn sọ̀rọ̀, táwọn kan ń jáde pé ẹ dáwọ́ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe ìdúró, ẹ má sọ̀rọ̀ sànàbì, ẹ má sọ̀rọ̀ sí oníṣẹ̀ṣe, ẹ má sọ̀rọ̀ sí Kìrìsìtẹ́nì. Bẹ́ẹ̀ lọ́ba ní ọba Ìwó àti mọ́fìtì Ìwó àtàwọn ẹ̀mẹ̀wẹ́ ẹ̀ dẹ̀ ń gbé gbóná lójoojúmọ́. Ṣẹ́yìn náà ti rí bó ṣe ń lọ. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin náà ẹ sọ lé o, ẹ sọ sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ẹ sọ sí nǹkan tó ẹ rí yìí, níta ẹ rí yìí, ẹ sọ lé. Elédùmarè á dúró tì wá o, adé ilẹ̀ lérí wa o, ọkàn wa balẹ̀ o. Àwọn ènìyàn ìkà yóò ní gba ilẹ̀ lọ́wọ́ wa o, torí pé kò sí nǹkan míì tó wà nínú wọn ni pé ilẹ̀ wa náà fẹ́ gbà. Òun ni wọ́n ṣe ń dojú ìtàn wa kodò, òun náà ni wọ́n fi stop wa láti má ṣe history ní school. Gbogbo nǹkan wọn ìlànà expect tó yẹ kí Bọ́lá Ahmed Tinubu ó ṣe fún wa, gbogbo nǹkan tó mọ̀ pé ó lè pa wá lára, ṣùgbọ́n kò ṣe é o. Ṣùgbọ́n ìyẹn kékeré tí ìyẹn àbọ̀ wá bá ní, torí àwọn mọ̀ láìpẹ́ yìí Yorùbá Nation máa wá sí ìmúṣẹ. Ẹ̀yin ènìyàn mi, ẹ bá mi share fídíò yìí kó dọ̀dọ̀ ọba Ọ̀ọ̀ni of Ifẹ̀, kó wá kì í ṣe Ọ̀ọ̀ni of Ifẹ̀ nìkan, kó dọ̀dọ̀ gbogbo ọba ilẹ̀ Yorùbá, kí wọ́n wo bí àwọn ọmọ Usman Dan Fodio táwọn baba ńlá baba wa dá padà lọ́jọ́ kìíní àná nígbà tí wọ́n kógun wọlé Yorùbá, pé àwọn ọmọ wọn ò tí kú ó, wọ́n ti dàgbà o. Tí ilé bá ń tòrò tọ́, ọmọ àlè bẹ̀ ni ò tí dàgbà. Ọmọ àlè yẹn ti dàgbà báyìí o. Ọmọ àlè wọn ti dàgbà sí ilẹ̀ Yorùbá. Kọ́ lè mọ̀ bọ́n ṣe máa tètè ṣẹ́gi apá wọn, torí àwọn aráabí a gbọ́dọ̀ fi ọjọ́ ọ̀la wa, àwọn ọmọ wa lẹ̀ fọwọ́ àwọn olórí burúkú yìí o, wọ́n á bàjẹ́ o. So ẹ já dìde o, ẹ̀yin ọmọ Yorùbá, ká fọwọ́sowọ́pọ̀ o, ká lé àwọn olórí burúkú yìí kúrò nílẹ̀ wa o. Elédùmarè á gbà fún wa o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tẹ́ máa rí fídíò wa, ẹ subscribe sórí YouTube channel yìí, kẹ́yìn náà lè máa mọ bó ṣe ń lọ. Ẹ ní pàtàkì lórí ọ̀rọ̀ Yorùbá Nation, kẹ́ lè máa mọ bó ṣe ń lọ. Ẹ ṣé, mo dúpẹ́ o. Odò àgbè wa o. Ẹ bá mi share ètò yìí o.